Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o àti ìtọ́jú wa. This is CrossBlog TV. Don't forget to subscribe, like and share. Ṣé ọ̀rọ̀ lélẹ́yìí báyìí? Ṣé ìjọba wa ń lo Nàìjíríà báyìí tí Gumi ń sọ̀rọ̀? Gumi ní Nnamdi Kanu kò ṣe tó pé tó ṣe ó pọ̀ ju tàwọn terrorist lọ. Èmi ò rò pé president wà ń lo Nàìjíríà, torí pé president bá wà lo Nàìjíríà ni, Gumi jẹ́ kó wà under arrest. Ó ní pé Nnamdi Kanu ń pa àwọn army, ṣùgbọ́n àwọn bandit, àwọn ọmọ tó ń jí kó yẹn, ó ní wọ́n fi ń gbowó ni. Ẹ jọ, ẹ bá mi bèrè lọ́wọ́ Gumi, ọmọ ẹ̀ tó ṣẹ̀ ṣe tán ní NDA, tó ṣẹ̀ di iṣẹ́ lieutenant general ní àbí kí ni rank tó wà, tí àwọn bandit bá mú ọmọ yẹn tán fi gbowó lọ́wọ́ tòun, tó tún wá pa ọmọ yẹn, báwo ló ṣe máa feel? Bàbá Adébáyọ̀ ti jáde báyìí o. Wọ́n ní ìgbà àdúrà ńláńlá wọ́n fi rọ̀jò sórí àwọn tó ń ba ìlú yìí jẹ́. Wọ́n dẹ̀ tún sọ ọba kan máa wàjà, ọba kan máa wọ́n náà wọ́n rí ọba yẹn o, but àwọn ò fẹ́ sọ̀rọ̀ yìí lórí ayélujára. Please don't forget to subscribe, like and share. Please let's listen to Prophet Adebayo, because there's a lot of secret that he opened regarding Nigerian government and even Trump himself coming to Nigeria that has a big mission. Please let's listen to Prophet Segun Adebayo.
When you ask a battery of questions, how do you expect me to convince you? Let me step one by one. IPOB is attacking the police, is attacking the army, is attacking INEC, government.
We want to pray one prayer.
Mo dẹ̀ fẹ́ kí gbogbo wa gbàdúrà yìí.
And I want all of us to pray that prayer.
Generally, ilẹ̀ Yorùbá la fẹ́ gbàdúrà yẹn fún.
Generally, we want to pray for Yoruba land.
Èkejì,
The second one,
ẹ kàn lọ kó nǹkan sílé, ohun táwọn ọmọ yín lè jẹ, kì í ṣe ohun tẹ́yìn lè jẹ o.
Try to fill up your food bank with what your children can eat.
Tó ti wà lẹ́nu ọ̀nà already.
Is already at the doorstep.
Nǹkan yẹn ti wà lẹ́nu ọ̀nà ilé oníkálukú already.
That thing is already at the doorstep.
Any moment of now, orílẹ̀-èdè yìí máa dàrú.
Any moment from now, there will be chaos.
Èmi ń bá yín sọ ìran Ọlọ́run ni.
I'm telling you the vision of God.
Ẹ kọ́ lẹ́ o.
Write it down.
Mo rí pé wọ́n pa ọba tó lókìkí nílẹ̀ Yorùbá yìí.
I can see that a well-known king killed in Yoruba land.
Ẹ kàn tí mo ń sọ ẹ sílẹ̀ o.
Write it down.
Àwọn tó jẹ́ gọ́ọ̀mẹ̀ntì yín, wọn ò gbọ́ràn.
Those that are in government, they are not obedient.
Wọ́n mọ àwọn tó ń ṣiṣẹ́ yìí, wọn ò sọ̀rọ̀.
They know those doing this evil work, but they refuse to talk.
Abacha sọ nǹkan kan.
Abacha said something.
Ó ní tí wàhálà kan bá ń ṣẹlẹ̀, tí gọ́ọ̀mẹ̀ntì bá takò ẹ̀, tí ò takò, ó ló lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì nú.
That if a problem is on ground and could not be solved by the government, that means that particular government has hand in it.
Ó rí pé wọ́n pa ọba yìí.
In that vision, I saw that that king was killed.
Ẹ kàn tí mo ń sọ ẹ sílẹ̀ o.
Write this down.
Gómìnà Lagos State tó gbọ́ dáadáa.
Governor of Lagos State, hear very well.
Lọ kó àwọn SSS
Go and put your security men
sí gbogbo ọ̀nà tó wá láti Ìjẹ̀bú sí Ẹ̀pẹ́.
Put them along the road from Ijebu to Epe.
Gbogbo ohun tí mò ń sọ, ẹ máa kọ́ lẹ́ o.
All these that I'm saying, write it down.
Lọ kó àwọn SSS
Go and put your security, your secret service men
sí gbogbo ọ̀nà Badagry.
Along Badagry Road.
Lọ kó àwọn SSS
Go and put your secret service men
sí gbogbo etí omi pátápátá.
At the bank of every ocean.
Lọ kó àwọn SSS.
Go and put your secret service men.
Gómìnà Sanwó-Olú.
Governor Sanwo-Olu of Lagos State.
Ah, nǹkan kan ń fara wọn
Something is showing up, is showing up in Yoruba land.
ní ilẹ̀ Yorùbá yìí. Àtàwọn ọba yín,
Your king inclusive,
àtàwọn gómìnà yín,
Governors inclusive,
àwọn senator yín,
senators,
àwọn tó lágbára nínú ìlú.
Those that are powerful in the nation.
Party lẹ̀ ń ṣe káàkiri, ìlú ń ṣọ̀fọ̀, ẹ̀ ń ṣe party.
Partying where the country, the nation is mourning.
Ìlú ń ṣọ̀fọ̀,
The nation is mourning, And you are partying here and there.
ẹ̀ ń ṣe party. Ojú òde tiwa.
You're not ashamed at all.
Gómìnà Sanwó-Olú,
Governor Sanwo-Olu of Lagos State,
gbogbo ọjà Kétu, gbogbo ọjà, lọ kó àwọn security síbẹ̀.
Every marketplace, put your secret service men there. Let them be positioned.
Gbogbo ọjà, gbogbo bus stop.
Bus stops, marketplace, put your secret service men there.
Gómìnà Sanwó-Olú,
Governor Sanwo-Olu of Lagos State,
èmi á sọ tèmi o.
I'm going to say my own.
Torí lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ará ìlú ti ń bú àwa ìránṣẹ́ Ọlọ́run.
Because right now, they are abusing ministers of God.
Shame of us. Shame of us.
Shame on us.
Ẹ lọ sórí social media.
Shame on ministers of God.
Shame of us.
Shame on ministers of God.
Shame of us.
on That shame on us.
Èmi náà wà nù shame yẹn.
I'm part of that shame.
Kì í ṣe àwọn bàbá bàbá yẹn nìkan ni shame.
Not those fathers alone that we can say shame on.
Topic tó wà lórí social media ń sìn, shame of us.
The topic in social media now is that shame on us, shame on ministers of God.
It's not àwọn bàbá, gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run ní shame.
Not all fathers, that shame is for all ministers of God.
Ìfẹ́ ayé
The lust for the world
lohun tó wà lọ́kàn wa.
His word is in our heart,
Kì í ṣe ìfẹ́ ti Ọlọ́run.
not the love for God.
Tó bá jẹ́ pé ìfẹ́ ti Ọlọ́run ló wà lọ́kàn wa,
If it is the love of God that is in our heart,
ogun tó ń jà wá lórílẹ̀‐èdè yìí á ti ṣẹ́.
the battle in this nation would have been conquered.
Ìfẹ́ ti Ọlọ́run ò sínú ọkàn wa.
The love of God is not in our heart, but the lust for the world.
Ìfẹ́ ti ayé. Ẹ̀kan tí mò ń sọ ẹ sílẹ̀ o.
Write this down.
Wọ́n á pa ọba yẹn.
That king will be killed.
Mo dẹ̀ mọ̀ ọ́, mo mọ ọba yìí.
I know this king.
Olúwa fi wọ̀n mí.
The Lord showed me.
Mo rí kété.
I saw it clear.
Wọ́n pa á.
He was killed.
Àwọn kan tún bá lọ́gán.
Some went with it.
Ó dẹ̀ rí i pé everywhere dàrú.
And I saw it that everywhere was scattered.
Everywhere dàrú.
Everywhere was scattered. There was chaos.
Oníkálukú lórí eré.
People were running for their dear life.
Ìbá tiẹ̀ jẹ́ pé ọba yẹn nìkan ló kú, ìbá má dáa o.
If it is that king that died alone, it would have been better.
Àwọn tó bá lọ, ó lágbára gan-an.
Those that died with him, there were many.
Praise the Lord.
Hallelujah.
Ẹ̀rù ń bà yín ni. Praise the Lord.
Hallelujah.
Ẹ lè ká hallelujah mọ́. Nígbà tó Olúwa sọ pé wọ́n máa pa ọba, ẹ̀rù ń bà yín. Ṣé bàbá rẹ lọ́ba ni? Àbúrò ẹ ló jọba, àbẹ́gbọ́n ẹ̀ dẹ̀ ló jọba? Gbogbo wọn lọ lẹ́bọ lẹ́rù.
They have secrets in their cupboard.
Ìfẹ́ Ọlọ́run ò sí.
The love of God is no more there.
Ìfẹ́ Ọlọ́run ò sí.
The love of God is no more there.
Praise the Lord.
Hallelujah.
A máa gbàdúrà sílẹ̀ Yorùbá yìí.
We are going to pray over Yoruba land.
Ọlọ́run nawọ́ agbára
God extend, stretch forth your mighty hand into Yoruba land
sí ilẹ̀ Yorùbá yìí láti pa ibi
to destroy every evil of those kidnappers, of those herdsmen.
àwọn agbénipa, àwọn gunmen, Ẹ̀mí Mímọ́,
Holy Spirit,
pa ibi wọn rù.
Destroy their evil.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á gbàdúrà yìí dáadáa.
Please, let's pray this prayer very well.
Àwọn ìṣẹ̀lẹ̀ yóò ṣẹlẹ̀ o.
Incidents are going to happen,
Orílẹ̀-èdè Yorùbá tèmi concern mi.
but my own Yoruba nation concerns me a lot.
Oníkálukú do orílẹ̀-èdè ẹ̀.
Let everyone try to struggle out for his own nation.
Kí làwọn ọba yín ń bá àwọn Fúlàní ṣe fún?
What are the dealings, the relationship between our kings and the Fulanis?
Tí nǹkan mi ò bá sí ń bẹ̀.
If nothing else is there,
Ẹ lè ráwọn ọba Yíbò pẹ̀lú àwọn Fúlàní.
You can't see the kings in the east relating with the north, with the Fulanis.
Ẹ lọ wo nǹkan yẹn dáadáa.
Go and watch it very well. Look at it very well.
Ẹ lè ráwọn ọba Yíbò.
You can't see the kings from the east.
Ẹ lè rí níbi tí emir àti agbéra kó tó fẹ́ lọ bọ́ba Yíbò.
You will not see where an emir will say he wants to go and probably greet the king in the east.
Àbọ̀dè Abọ̀dè.
Bewitchment, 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 and
Àtẹnujẹ. Ìbàjẹ́.
Corruption,
Ìbàjẹ́, ibi.
Corruption of evil, evil
Ó ń gbé inú àwa Yorùbá tó pọ̀ jù.
Lives in we Yoruba land, we Yoruba as a lot.
Ó ń gbénú wa tó pọ̀ jù.
We lives in we Yoruba lot, a lot.
A bẹ̀rù Ọlọ́run mọ́.
We don't fear God anymore.
A bẹ̀rù Ọlọ́run mọ́.
We don't fear God anymore.
Àwọn tó jó lórí wa, irọ́ ti pọ̀ jù.
Our leaders, they are full of lies.
Àwọn tó jẹ́ olórí, irọ́ pọ̀ jù.
Our leaders are full of lies.
Even though àwọn tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run gan náà, irọ́ pọ̀ jù.
Even ministers of God are full of lies.
Ìdí tó dẹ̀ fi ń parọ́ tí wọ́n fi irọ́ ń support gọ́ọ̀mẹ̀ntì ni wípé torí property tí wọ́n ní.
And why they support government with lies is because of their properties.
Àwọn tẹ́ ń bá ń ṣe yìí, wọ́n ń ṣe èèyàn, ẹranko ni wọ́n.
Those you are relating with, they are not human, they are animals.
Èèyàn kan wá from nowhere, ó wá jọba lé yín lórí, inú yín dẹ̀ ń dùn.
Someone came from nowhere to rule over you and you're happy.
Èmi ní kí wọ́n máa pọ̀ báyẹn o.
I can see in that vision that that king was killed.
Yóò sì pẹ́ rárá.
And it's not something that was going to be long.
Ẹ kọ́lẹ̀.
Write it down.
Ọ̀pọ̀ gan-an ẹ̀yin tẹ́ ẹ jókòó, ẹ fẹ́ ká máa sòótọ́ mọ́.
Many of you that are seated don't want us to be saying truth anymore.
Ẹ ń fẹ́ ká sọ òtítọ́.
You don't want us to say the truth anymore.
Èyí tó dùn bẹ́ẹ̀ la fẹ́ máa gbọ́.
You want to hear the sweet side of the story.
Sẹ́ni tó fẹ́ máa sọ òótọ́ mọ́.
No one wants to say the truth anymore.
Adẹ̀lá ń bọ́ Ọlọ́run ń ṣiṣẹ́, adẹ̀lá jọmọ Ọlọ́run.
And we say we're walking with God, we are children of God.
Kákàndá kẹ́kẹ́ máa wò kí nǹkan sì máa bàjẹ́ lọ.
Just for us to keep our mood and things will be getting destroyed.
Ẹ wo ohun tí mo ń sọ yìí.
What I'm saying,
Ẹni tí ò rà gan á san.
Those that did not buy, they're going to pay.
Ṣùgbọ́n ọba tí mò ń sọ yìí,
But this particular king that I'm talking about, when this king will be killed, what is going to happen, the aftermath?
wọ́n bá pa, ohun tí ó ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀. Kò ságboolé tó máa nísinmi o.
There is no home that will have peace.
Ènìyàn, àwọn ìránṣẹ́ Ọlọ́run gan, àwa ìran, kí n má sọ pé àwọn àwa ìránṣẹ́ Ọlọ́run mélòó ló render
We ministers of How many of us are ready
pé kákàn tí ẹ̀ kóra wa jọ,
that we should gather ourselves together
ká ké pe Ọlọ́run?
And we'll cry, we shout unto God?
Ààrẹ àwọn tó ń fi politics wọ́n fi ń ṣiṣẹ́ fún Ọlọ́run, politician náà fi ń ṣiṣẹ́.
Those that are being playing politics when it comes to the work of God.
Politics. Politics. Náà fi ń bá Ọlọ́run ṣiṣẹ́.
They are playing politics.
Ẹni tó fẹ́ sọ òótọ́,
No one wants to say the truth anymore.
ẹ máa bẹ̀rù aláìlágbára.
You will be afraid of the powerless.
Ẹ̀kan tí mo ń sọ ẹ sílẹ̀ o.
Write this down.
Ó máa le gan.
To be so serious.
Amẹ́ríkà tó wá báyìí, Amẹ́ríkà gan fẹ́, ó fẹ́ kẹ́ ẹ ti máa yìnbọn lura yín kóun tó wá.
Even before America will come in, they want you to start probably fighting each other before they will step in.
A fẹ́ sòótọ́.
We don't want to say the truth anymore.
Irọ́ wa ń gbilẹ̀.
Lies now abound.
Irọ́ ń gbilẹ̀, irọ́ ń gbilẹ̀.
Lies abound.
Bí Olúwa ṣe ń sọ̀rọ̀ tó, ìbẹ̀rù ò sí.
As much as the Lord speaks, there is no fear of God.
Ìbá jẹ́ pé orílẹ̀-èdè máa ń tẹ̀lé ohùn Olúwa, báwo ni ìbá ti dùn tó?
How sweet would it have been if this nation followed the voice of God?
Àwọn nǹkan wọ̀nyí ò ní máa ṣẹlẹ̀.
Things like this will not be happening.
Àwọn nǹkan wọ̀nyí, wọ́n jẹ́ni tó máa ń tẹ́tí sí ohùn Ọlọ́run.
Things like this will not be happening. If those in government normally listen to the voice of God, Battles will be conquered.
Ogun á máa ṣẹ́ ẹ̀. Kò lé láti pé kógun yìí ṣẹ́ ẹ̀.
It's not difficult for battles to be conquered.
Àwa la fẹ́ gbà kí ogun tó ń jà wá ìṣẹ́.
You are the one that does not want this battle to be conquered.
Ìdí ni wípé
The reason being that
àwọn kan rí ń jẹ ń bẹ̀.
Because some people, they are reaping from
Wọ́n bá rí jẹ ń bẹ̀, ṣá máa continue.
If they are not getting anything, will it continue?
Kò ní máa continue.
We will not continue.
Àwọn kan dúró láti fẹ́ pé kógun yìí ṣẹ́, àwọn yẹn gan là ń gbógun tì.
So those that want this battle to be conquered are the ones we are waging war against.
Kí gbogbo ẹ̀ máa dàrú, kán máa rí nǹkan ìbàjẹ́ máa jẹ.
So that things will be getting distorted and they will be making gain from it.
Praise the Lord.
Hallelujah.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Ọjọ́ kan ní odò ọwá, bàbá Oyèlámi wá bá wa ń bẹ̀ ni.
One day at Odowa, Our father Oyelami came there to meet us.
Bí ọjọ́ kẹrin náà kàn sọ kankan fún agbára, ẹ̀yin ọmọ yẹn gbàdúrà, ẹ béèrè fún agbára Ọlọ́run.
On the fourth day, he said, "People pray, ask for the power of God."
Ohun tó ń bọ̀ wá dé bá yín, ó máa jù yín lọ.
What is coming to befall you will be greater and mighty than you.
Ó di ọ̀rọ̀ yẹn mú dèní.
I held on to that word till today.
Wọ́n lọ́lọ́run àwọn ṣe é
He said he's thanking his God
pé ohun tó ń bọ̀ yẹn kò lè dé bá àwọn.
that that which is coming will not meet him alive.
Ẹ̀yin ló ń bọ̀ wá dé bá.
That's going to happen to you.
Ẹ béèrè fún agbára Ọlọ́run.
Ask for the power of God.
À ń wò pé kí ló fẹ́ dé bá wa.
And I was looking at him. What is going to happen to us? What is going to befall us?
Gbogbo wa gan ń wò wá pé ah ah.
Well, we are all looking at him. What's this father saying?
Kí ló fẹ́ dé bá wa nígbà tí ẹ̀yin bá kúrò?
What is going to befall us when you've gone?
Wọ́n repeat ọ̀rọ̀ yẹn
He repeated that statement three times while praying.
bí ìgbà mẹ́ta nínú àdúrà. Wọ́n lẹ́yìn ọmọ mi, ẹ béèrè fún agbára Ọlọ́run.
Said, "My children, ask for the power of God."
Ohun tó ń bọ̀ wá dé bá yín yìí,
What is coming to befall you will be greater than you.
ó máa jù yín lọ. Ah, ohun kan ń bọ̀ wá dé bá yín tí ó jù yín lọ,
Something is coming to befall you that will be greater than you, beyond your human capacity.
tí agbára yín ò ní ká. Ẹ dojúkọ agbára Ọlọ́run.
Why not face and ask for the power of God?
Ẹ̀mẹ́ta ni wọ́n sọ̀rọ̀ yìí.
He said it thrice.
A dẹ̀ gbàdúrà lọ́dún yẹn lọ́hùn.
And we pray that particular year.
Ó ní agbára Ọlọ́run lẹ ní.
He said it's the power of God that you need.
Ohun tó ń bọ̀ wá dé yẹn ní ìsìn,
That which is said then that is coming to happen.
àṣẹ òun ló dé bá wa báyìí.
Now it has happened to us now.
Praise the Lord.
Hallelujah.
Bíbélì wípé ó ní ìjọba ọ̀run di àfi agbára.
The Bible says, He said, the kingdom of God suffers violence, but only the violent takes it by force.
Ó ní ṣùgbọ́n àwọn tó ní agbára ló ń fipá gbà á. Praise the Lord.
Hallelujah.
Mo wá ń wò pé yẹ́ẹ̀.
Then and I looked deeply.
Ohun tó bọ̀ wá dé bá yẹn tí tó bọ̀ wá dé bá wa yìí
That which he said that is going to happen.
ni bàbá sọ pé àwọn ò ní sí láyé, àwa ló máa dé bá.
That he said he will not be alive, but it's going to happen to we that we are following him then.
Ó ti wá dé bá wa báyìí.
Now it has happened now, and there's no power.
Ah, kò ságbára. Àwọn tó lágbára gan wọn ò pọ̀.
Those that have power, they are few in number.
Àwọn aláìlágbára ló pọ̀ jù.
It's those that are powerless that are many.
Praise the Lord.
Hallelujah.
Ẹ ké hallelujah.
Hallelujah.
Àwọn aláìlágbára ló pọ̀ jù.
It's the powerless that are many.
Ẹ wá rí pé kò sísinmi mọ́ báyìí.
You can now see that there's no rest anymore.
Tí wọ́n bá ń jagun látijọ́,
If they are fighting in those days,
táwọn èèyàn bá ti sá dé ṣọ́ọ̀ṣì, ogun ò kì í wọ ṣọ́ọ̀ṣì.
when people run to church, Battles does not enter church.
Ogun ti di tó ń wọ ṣọ́ọ̀ṣì sí.
Now battles now coming into church now.
Ọ̀rọ̀ yẹn wá ń ṣí mi níyè pé
So that words, that statement he made there is now opening my understanding.
ohun Olúwa lẹ́nu bàbá rèé.
This is the voice of God from Ask for the power of God.
Ẹ béèrè fún agbára Ọlọ́run. Torí ohun tó ń bọ̀ wá dé bá yín.
Because what is coming to happen,
Àwọn ò mà ní sí láyé mọ́.
you will not be alive then when it happens.
Èmi wá ṣí.
Then my understanding now open.
Ohun tó ń sọ yìí ló dé báyìí.
This that you were saying then has now happened.
Ọlọ́run, agbára wo ni ó counter ohun tó ń ṣẹlẹ̀?
Which power is going to counter what is happening now?
Àwa tó yẹ ká gbàgbára Ọlọ́run,
We that we ought to receive the power of God.
à ń bá àwọn gọ́ọ̀mẹ̀ntì ń pa irọ́.
We are relating and lying with God.
Ọ̀pọ̀ àwọn bàbá yẹn lọ ṣe politics, politician, politician.
Many of those fathers of faith, they are into politics, they are playing politics.
Táwọn kan bá máa tó bá máa sọ òyìnbó kan wá ní word of knowledge.
And when they want to say it, they will call it word of knowledge.
Word of knowledge.
Ọ̀rọ̀ ìmọ̀.
Wọ́n á wá kàrámọ́ kínní yẹn.
They will now coin it.
Word of knowledge yẹn kò dẹ̀ lọ lórí ogun tó ń jà wọ́n.
That word of knowledge does not does not address the main cause of the battle they are fighting.
Kò lọ lórí kókó ogun tó ń jà wọ́n. Praise the Lord.
Hallelujah.
Ẹ já gbàdúrà.
Let us pray.
Ọlọ́run dákun.
God, please.
Fi àjùlọ wọn tó ń ṣẹlẹ̀ sí wa.
Lord, show your supremacy to what is happening to us.
Hallelujah.
Hallelujah.
Èmi ò rí pé ẹ̀yin màmá yìí fẹ́ gbàdúrà.
I can't see that you mothers, you want to pray.
Ṣé ń ṣàjọ̀dún lẹ́ni ni? Ẹ́? Mo rò pé Ọjọ́ ẹ̀ ní ìlà àjọ̀dún ẹ̀yin obìnrin rere, àbí? Ok. Mo rò pé ẹ ń ṣàjọ̀dún ni mí mọ̀. Torí mo rí àwọn nǹkan kan tẹ́ kó sókè yẹn, ó dàbí ẹni pé party wà ní church lẹ́nu. Àbí? Sá? Àjọ̀dún ìjọ inú yàrá lẹ lọ kó sí. Praise the Lord.
Hallelujah.
So tí bàbá bá ti dé, kó bá ti rí kinní, á ti mọ̀ pé à ń ṣàjọ̀dún. Amen.
Àmín.
Ọlọ́run,
God,
fi àjùlọ ṣẹ́gun ogun tó ń jà wá yìí.
Use your supremacy to conquer this battle that is raging against us.
Yóò mọ̀ pé tó bá ti di pé ó délẹ̀, ó lè lọ sọ́jà mọ́.
When it happens, you dare not go to the market anymore.
Kó mọ bó ti gbàdúrà pẹ̀lú ìtara.
So that you know you are going to pray with zeal and passion.
Jẹ́ sọ tọrọ kan fún ẹ, tó bá délẹ̀, ọlọ́mọ ọmọ ò ní mọ màmá, ìyá ò ní mọ wo bí ìyá gan fẹ́ kó ń du kò tiẹ̀, ó ti máa gbàgbé pé jẹ́ kó ń kọ́kọ́ dúra òun náà.
If it happens, everyone will run for his or her own dear life to your tent, O ye Israel.
Daddy, tó bá délẹ̀, ìwọ àti ìyàwó ẹ̀ lè sùn bẹ́ẹ̀dì méjì, ẹ̀ lè sùn bẹ́ẹ̀dì jọ pọ̀ mọ́.
If it happens, You and your wife will not be able to sleep on the bed.
Dìáṣẹ́ ò ní wọlé níbo?
You have no time for yourself No time for yourself anymore.
Níbo? Níbo ló fẹ́ gbé gbà? Dá mi lóhùn. Dìá mi, ó ní mú owó ọbẹ̀ lẹ́nu.
There's no time to come You can't even ask for anything anymore.
Wọ́n ń ṣe bẹ̀ lójú ogun.
When you are on the battlefront, you don't cook.
Wo bí bakery ò ní ṣiṣẹ́.
Bakery is not going to work.
Ó bá wù ẹ́ kó ranjú mọ́ mi. Kò sẹ́rìn lójú ogun.
You don't laugh when you're at war front.
Inú ò kì í dùn
You're not happy when you're at war front.
lójú ogun.
You're not happy at all.
Ẹ lè rẹ́ni tí ó rẹ́rìn.
You can see those that will laugh at war front.
Ṣé bẹ́ẹ̀ ti wo àwọn fíìmù àwọn àmì lóríṣiríṣi?
You've watched You've watched series of films where they are fighting.
Ẹ̀rín tó ti rẹ́rìn ni. Ojú ìbọn Ojú ìbọn burúkú, ojú ìjà burúkú.
It's a serious war front, battlefront. You don't see anyone laughing.
Ọlọ́run tó dé bá wa, fi àjùlọ wọn.
God, what has befallen us now, Prove your supremacy.
Kópin dé bá.
Let an end come to it.
Ó yá, ẹ pé Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ àṣẹ ọ̀run o.
Be prayerful this moment of now.
Gbàdúrà lọ́wọ́lọ́wọ́ báyìí, gbàdúrà, gbàdúrà dáradára.
Fi àjùlọ wọn tó dé bá wa.
Lord, show your supremacy to what has happened to us
Ní ilẹ̀ Yorùbá yìí.
in this Yoruba land.
Fi àjùlọ wọn.
Lord, reveal your mightiness.
Fi àjùlọ wọn.
Reveal your greatness, your mightiness.
Fi àjùlọ wọn.
Reveal your supremacy.
Ẹ̀yin ọ̀dọ́, ẹ jẹ́ á gbàdúrà. Fi àjùlọ wọn tó dé bá wa yìí. Ah, kò sẹ́ni lè gbàdúrà. Fi àjùlọ wọn tó dé bá wa yìí kó dáwọ́ dúró. Fi àjùlọ wọn ohun tó ń ṣẹlẹ̀ sí wa ní orílẹ̀-èdè tiwa yìí. Ah, àwọn bàbá yìí ó gbàdúrà.